Ó mọ̀ lágbára o, àṣírí tú o. Wọ́n láwọn ọmọ ogun kan mọ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba, wọ́n fẹ́ lé ààrẹ Tinubu, wọ́n fẹ́ lé kúrò lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Làṣírí bá tú. Kódà wọ́n ní gbogbo àwọn ọmọ ogun tí wọ́n ń dìtẹ̀ ọ̀hún, tí wọ́n ń ṣe mítìn kọ̀rọ̀, gbogbo wọn ni wọ́n ti kó o. Kíkó tí wọ́n tún wá kó wọn ò tún wá parí síbẹ̀ o. Wọ́n náà ti gbé gbìmọ̀ dìde pé kí wọ́n ó ṣèwádìí. Ẹ̀yin èèyàn, ìròyìn yìí ló mọ̀ ń gbòde kan. Kódà ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára, ìyẹn orí íńtánẹ́ẹ̀tì tí gbogbo èèyàn mọ̀ sí Premium Time, tí wọ́n tú àṣírí ìwé ẹ̀rí mínísítà tó kọ̀wé fipò lẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, àwọn náà ni wọ́n gbé ìròyìn ọ̀hún síta o. Kódà ìwé ìròyìn ọ̀hún, wọ́n sọ, wọ́n ní ìwé ìròyìn tó kọ́kọ́ gbé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní Sahara Reporters. Wọ́n ní nígbà tí wọ́n gbé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wípé àwọn ológun kan mọ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba, wípé àwọn èèyàn ò gbàgbọ́. Wọ́n ní ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, wọ́n ní ìkan nínú àwọn ọmọ ológun tó jẹ́ ìkan nínú àwọn ọmọ ológun gangan ló confirm ìṣẹ̀lẹ̀, ló confirm ẹ̀ fún àwọn o ní Premium Times, wípé ìṣẹ̀lẹ̀ tí Sahara Reporters tí wọ́n kọ́kọ́ report pé òótọ́ ní ìṣẹ̀lẹ̀ yẹn, pé bẹ́ẹ̀ ni, pé kódà àwọn èèyàn tó já àwọn ọmọ ológun 16, ìyẹn 16, ni wọ́n ti mú. Kódà wọ́n ní wọ́n ti lọ kó wọn sí àtìmọ́lé. Ó ní kò tún pẹ́, kò tún pẹ́, bí wọ́n tún ṣe máwọn yẹn tán ni wọ́n tún mú àwọn míì, látàrí wípé wọ́n ní wọ́n ń ṣèpàdé kọ̀rọ̀, wọ́n ń ṣèpàdé ní fẹ́nẹ́fẹ́nẹ́ wípé wọ́n fẹ́ lé ààrẹ Tinubu kúò lórí ìjọba. Ẹ̀yin èèyàn, eléyìí lágbára o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Premium Times bí wọ́n ti kọ, allegedly, ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì báyìí, ó wà ń bẹ gàdàgbà gàdàgbà ní ń bẹ ń bẹ. Ṣùgbọ́n iléeṣẹ́ ológun náà ti sọ̀rọ̀. Kí ni iléeṣẹ́ ológun, kí ni wọ́n sọ? Gbogbo ẹ̀ ni wọ́n máa mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa pín, ẹ pín lógún lógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ máa ṣíà ẹ̀, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Kódà ìwé ìròyìn Premium Time ọ̀hún, wọ́n tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé èèyàn tó sọ fáwọn tó jẹ́ kan nínú àwọn ọmọ ológun ṣùgbọ́n tí ò láṣẹ láti sọ̀rọ̀ síta, wípé ó tún sọ wípé kódà nínú ìdìtẹ̀gbàjọba ọ̀hún tí wọ́n plan, pé wọ́n ti pinnu wípé gbogbo àwọn èèkàn èèkàn nínú ìjọba ààrẹ Tinubu ni wọ́n ní wọ́n ó pa lẹ́yọ kọ̀ọ̀kan. Kódà níbi tí wọ́n sọ̀rọ̀ ọ̀hún dé, wọ́n ní wọ́n ti mú ọjọ́ tí wọ́n ṣe coup ọ̀hún, wípé wọ́n ti mú un. Ṣùgbọ́n ohun tí wọ́n tún tẹ̀síwájú lórí ẹ̀ kó tó di pé àṣírí wọn tú ni wípé wọ́n ń ṣe consultation ẹ o, wọ́n ń ṣèfikùnlukùn pẹ̀lú àwọn èèyàn kan lórí modality tí ìdìtẹ̀gbàjọba ọ̀hún tí ó gbà, kó tó wá di wípé àṣírí wọn tú fáráyé. Kódà àyàn ìdìtẹ̀gbàjọba ọ̀hún ni wọ́n ní ó kó jìnnìjìnnì bolẹ̀ nínú ìjọba ààrẹ Tinubu lẹ́yìn ìgbà tí àṣírí wọn tú tán. Wọ́n ní ẹ̀ bá sì gbàgbé, àwọn ológun pé ojoojúmọ́ ni wọ́n ń sọ wípé káàrẹ̀ ó mọ̀ worry, wípé loyalty àwọn ń bẹ pẹ̀lú ìjọba. Wọ́n ní ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá ló jẹ́ nígbà tí irú nǹkan báyìí tí àṣírí ẹ̀ tó tú fáyé. Pélé gan ló wá mú kí jìnnìjìnnì ó mú ìjọba tí wọ́n fi tètè yá sọ wípé ayẹyẹ àyájọ́ òmìnira táwọn ológun tí wọ́n ti máa ń parade, wípé tọdún yìí kò ní wáyé o, pé àwọn ti cancel ẹ̀, pé n tó ṣẹlẹ̀ gangan nìyẹn tó fi di wípé wọn ò jẹ́ káyẹyẹ parade ọ̀hún kó wáyé, torí pé ìjọba ò fẹ́ take risk, látàrí wípé celebration ọ̀hún, parade ọ̀hún, ó jẹ́ ti àwọn ọmọ ológun nìkan ṣoṣo. Pé ìdí gan rèé o, pé ìjọba wọn ò fẹ́ take irú risk ọ̀hún ni wọ́n ṣe tètè sọ wípé ẹ wò, ẹ jẹ́ àgbàgbé tọdún yìí, àní ṣe tọdún yìí. Kódà ìwé ìròyìn Premium Time ọ̀hún tún tẹ̀síwájú wípé ẹni tó bá wọn sọ̀rọ̀ tó jẹ́ aráalé láàrin àwọn ológun kó tó sọ fún wọn gan pé kódà wọ́n ti gbé àwọn panel kan kalẹ̀, ìgbìmọ̀ ẹ o, tí ó ṣèwádìí ẹ o, tí ó sì jẹ́ pé wọ́n ó probe gbogbo ìṣẹ̀lẹ̀ ìdìtẹ̀gbàjọba ọ̀hún èyí tí ó fẹ́ wáyé. Pé di gangan nìyẹn tí iléeṣẹ́ ológun tí wọ́n ṣe sọ wípé irú ìwà tí wọ́n wì ó jẹ́ ìwà indiscipline àti breach of service regulations ẹ o, pé n tí wọ́n ní wọ́n ṣe nìyẹn. Kódà ìwé ìròyìn Premium Time ọ̀hún tún tẹ̀síwájú. Wọ́n ní nínú àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ ọ̀hún, pé wọ́n sọ pé àwọn àjọ ọlọ́pàá, àwọn ológun ni, tó gún ojú òfurufú ni, wọ́n ní gbogbo wọn pátá ni wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ tí wọ́n ní wọ́n gbé kalẹ̀ bíi panel ọ̀hún pé kí wọ́n ṣèwádìí ìṣẹ̀lẹ̀ Tó fẹ́ ṣẹlẹ̀ nígbà yẹn táṣìírí kó tó tú. Kódà wọ́n lẹ́ni tó sọ fáwọn ọ̀hún, ó sọ pé ó ti tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan o tí àwọn ìgbìmọ̀ ọ̀hún tí wọ́n ti ń jókòó, ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀, kò sọ ibi tí àwọn pánẹ́ẹ̀lì ọ̀hún tí wọ́n ń jókòó sí láti ṣèpàdé wọn látàrí iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ pé kí wọ́n ṣèwádìí ọ̀fíntótó àwọn tí wọ́n jọ ń pinnu ọ̀hún lórí ìdìtẹ̀gbàjọba tó fẹ́ ṣẹlẹ̀. Ìwé ìròyìn ọ̀hún mọ̀ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ẹni tó jẹ́ agbẹnusọ fún defence headquarter, ìyẹn àwọn ọmọ ológun, wọ́n ní agbẹnusọ wọn sọ̀rọ̀, ìyẹn Tukur Gusau, tó jẹ́ pé brigadier general làwọn náà, ní ọjọ́ 4 nínú oṣù kẹwàá tá a wà, wípé àwọn ti mú àwọn ọmọ ogun 16 kan o látàrí àwọn ìwà tí wọ́n wù, pé wọ́n sì ti ń ṣiṣẹ́ ìwádìí lórí wọn, lórí pé wọ́n hùwà indiscipline àti breach of service regulations, pé ntí iléeṣẹ́ ológun tágbẹnusọ wọn tí wọ́n mẹ́nu kàn nìyẹn. Ṣùgbọ́n Premium Time wọ́n wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn. Wọ́n ní ẹni tó jẹ́ kan nínú àwọn tilétilé àwọn ológun tó bá wọn sọ̀rọ̀, ó sọ wípé àwọn 16 tí wọ́n mú ọ̀hún, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba èyí tí wọ́n fẹ́ ṣe láti lé ààrẹ Tinubu kúrò lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ṣùgbọ́n Premium Time wá sọ, wọ́n ní tá a bá sì ní ká wò dáadáa nítòótọ́, wọ́n ní guard of honour yìí wípé lẹ́yìn èyí tó ṣẹlẹ̀ ní airport, wọ́n ní látìgbà yẹn pé kò tíì sí pàréèdì kankan tó jẹ́ tàwọn ọmọ ológun tó wáyé látìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n sì ní àwọn ọmọ ogun tí wọ́n mú ọ̀hún pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, pé ibi tí wọ́n tì wọ́n mọ́, tí wọ́n lọ kó wọn pamọ́ sí, pé wọn ò sọbẹ̀ fẹ́nikẹ́ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wá ga o. Iléeṣẹ́ ológun wá sọ̀rọ̀ ẹ o, àwọn náà ti sọ̀rọ̀ lórí ẹ o. Wọ́n ní sẹ́rí gbogbo ìròyìn tó jáde, ẹ mọ̀mọ̀ dá wọn lóhùn. Wọ́n láwọn ọ̀tá Nàìjíríà, àwọn ni wọ́n ń gbèrú ìròyìn bẹ́yẹn jáde o. Wọ́n ní nítòótọ́ àwọn ọmọ ológun kan wà tí wọ́n ń hùwà ìbàjẹ́ kan, tó sì jẹ́ wípé gbogbo ìgbà ni tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ni wọ́n máa ń gbé panel kalẹ̀ láti ṣe òfin tó tó irú ìwà ìbàjẹ́ tí wọ́n bá wù, kí wọ́n sì lè fìyà tó tọ́ jẹ wọ́n gẹ́gẹ́ bí òfin iṣẹ́ ológun bó ti ṣe là á kalẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ìjọnilójúmọ̀ ló mọ̀ jẹ́ wípé ìwé ìròyìn kan gbé jáde lórí online tó wá ń sọ pé wọ́n ní wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, wọ́n fẹ́ ṣe kinní kan. Wọ́n ní kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ ológun àwọn ni wọ́n tún fìyẹn ta. Kódà yàjóyàjó bó ṣe ń jáde òun náà la ní ká mọ́ fi tó ẹ̀yin èèyàn wa létí. Wọ́n lẹ́nikẹ́ni tó bá ń sọrú nǹkan mẹ́rin jáde pé ẹ̀yin aráàlú, ẹ má dá lóhùn o, wọ́n tó fẹ́ ba Nàìjíríà jẹ́. Wọ́n láwọn nìyẹn pé kó ní kálukú mọ́ bá ọrọ̀ ajé ẹ̀ lọ, kò sí fòyà, kò sí wàhálà kankan, wípé ti iléeṣẹ́ ológun, wọ́n ní tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ làwọn fi ń ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wípé gbogbo òwe ìròyìn tó bá ń gbé pé wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, wọ́n ní ẹ má dá wọn lóhùn, irọ́ ni. Ẹ̀yin èèyàn, pẹ̀lú tí ìwé ìròyìn Premium Times gbé yìí àtọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun sọ, ta ni ń parọ́? Ta la fẹ́ gbàgbọ́? Ta la fẹ́ gbàgbọ́? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ń bẹ ń bí, ẹ máa fi èrò ọkàn yín, ẹ máa fi hàn sábẹ́ comment section wa. Ẹ máa comment, mo fẹ́ máa mọ bó ṣe rí lára ẹ̀yin èèyàn wa. Ẹ máa comment, ẹ kẹ́sì mọ́ bá mi share pẹ̀lú àwọn ẹlòmíì. Ìdìtẹ̀gbàjọba ó lágbára o. Wọ́n ní tó fà á tí wọ́n sì fẹ́ dìtẹ̀gbàjọba yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Premium Times bó ṣe kọ, wọ́n ní tẹ̀ bá gbàgbé lọ́dún tó kọjá páwọn èèyàn ń protest pé ah, ebi ti fẹ́ pa àwọn kú o, hungry yìí ni o, pé láti ìgbà yẹn làwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba yìí ni wọ́n ti ń kóra wọn jọ pé wọ́n fẹ́ lo avenue yẹn. Ṣùgbọ́n iléeṣẹ́ ológun ní kò rí bẹ́ẹ̀, pé ìwà táwọn mú wù, pé ìwà indiscipline òun ni, pé àwọn sì máa ń gbé committee kalẹ̀ náà ni pé kí wọ́n wùwà tí wọ́n wù, kí wọ́n lè fi mọ irú ìyà tí wọ́n fi jẹ wọ́n. Bó ló ṣe rí, ẹ̀yin èèyàn, ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ jọ́ọ̀jì, kẹ́ ẹ máa fi comment yín sí abẹ́ fọ́nrán yìí. Ẹ ṣeun jàre, ẹ̀yin èèyàn wa.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú.
Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.